Aláròye máa wí o.
Ọ̀gá iléèwé tó bá gbowó lọ́nà àìtọ́ lọ́wọ́ akẹ́kọ̀ọ́ yóò rí pípọ́n ojú ìjọba londo. Kọmíṣánná fẹ̀tọ́ ẹ̀kọ́ nípìnlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Láolú Akíndólírẹ̀, ti kìlọ̀ fáwọn olùkọ́ àgbà ní gbogbo iléèwé ìjọba tó wà nípìnlẹ̀ náà láti jáwọ́ nínú dídi ẹrù wíwo lé àwọn akẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe ń múra láti wọlé fún sáà ètò ẹ̀kọ́ tuntun lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2024 yìí. Akíndólírẹ̀ ló ṣe ìkìlọ̀ ọ̀hún lásìkò tóun àtàwọn kọmíṣánná ẹgbẹ́ ẹ̀ ń jábọ̀ iṣẹ́ ìríjú wọn ní olú iléeṣẹ́ àwọn akọ̀ròyìn ìpínlẹ̀ Ondo tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹsàn-án yìí. Ó ní ọjọ́ pẹ́ tíjọba ti ń pariwo tí wọ́n sì ń ṣèkìlọ̀ fún àwọn olùkọ́ àgbà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama lórí bí wọ́n ṣe ń gbowó àìtọ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ èyí tíjọba kò rán wọn. Kọmíṣánná ọ̀hún ní kò sí ààyè fáwọn olùkọ́ àgbà wọ̀nyí láti máa ta ìwé, aṣọ iléèwé tàbí àwọn nǹkan míì fáwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn, àti pé ìjìyà ńlá ló ń dúró de ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ pé ó rí òfin náà kọjá. Ó ní ọ̀pọ̀ àwọn adarí iléèwé làwọn ti fún ní kwérì sẹ́yìn lórí ẹ̀sùn yìí kan náà, tí ìjọba sì ti fún àwọn tí wọ́n jẹ̀bi ẹ̀sùn wọ̀nyí ní ìjìyà tó yẹ láì ṣojú ṣáájú ẹnikẹ́ni. Ó ní ìjọba gómìnà Lucky Ayédàtiwa kò ṣetán láti farani àwọn òbí rárá lórí ọ̀rọ̀ ẹ̀kọ́, àti pé ìdí rèé tí àwọn fi ṣètò àti dá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ síta kí wọ́n lè máa ṣọ́ àwọn olùkọ́ àgbà náà lọ́wọ́ àti lẹ́sẹ̀. Akíndólírẹ̀ ní ó láwọn àṣàyàn ìwé tíjọba ti fọwọ́ sí fún kíkà fáwọn akẹ́kọ̀ọ́ ní sáà kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni kò sí nínú ètò àwọn pé iléèwé ni wọ́n ti gbọ́dọ̀ máa ra àwọn ìwé wọ̀nyí. Gbogbo akẹ́kọ̀ọ́ ló lẹ́tọ̀ọ́ láti lọ rà á níbi tí wọ́n bá ti wù wọ́n. Akíndólúrẹ̀ ní ó láwọn àṣàyàn ìwé tíjọba ti fọwọ́ sí fún kíkà fáwọn akẹ́kọ̀ọ́ ní sáà kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni kò sí nínú ètò àwọn pé iléèwé ni wọ́n ti gbọ́dọ̀ máa ra àwọn ìwé wọ̀nyí. Gbogbo akẹ́kọ̀ọ́ ló lẹ́tọ̀ọ́ láti lọ rà á nílé ìtàwé tó bá ti wù wọ́n ní tiwọn. Ó ní àwọn òbí tàbí aráàlú tó bá ní ẹ̀rí tó dájú tako èyíkéyìí nínú àwọn olùkọ́ àgbà náà lẹ́tọ̀ọ́ láti wáá fẹjọ́ wọn sùn lọ́dọ̀ ìjọba ní kíákíá. Lára àwọn tó tún jábọ̀ iṣẹ́ ìríjú wọn níbi ètò ọ̀hún ni kọmíṣánná fẹ́tò ìbánisọ̀rọ̀ àti ìlanilọ́yẹ̀ Wálé Akínlọ́sọ́tù, kọmíṣánná fọ́rọ̀ àyíká Oyeniyi Oseni, kọmíṣánná fẹ́tò ọ̀gbìn àti nǹkan àlùmọ́ọ́nì Olóyè Ọláyàtọ̀ Àríbò, olùbádámọ̀ràn àgbà fún gómìnà lórí àwọn nǹkan amáyédẹrùn ilé àti ilẹ̀ Pásítọ̀ Ayọ̀adé Babalọ́lá àtàwọn òṣìṣẹ́ ìjọba míín. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.